Gbólógbò erin ní jí ní fẹ̀yìn lẹ́yìn kékéké, ọ̀rọ̀ gbọ̀dọ̀ ẹ̀fọ̀n ní jí ní fìwú rẹ̀ fọn fèrè, ògbólógbò ràwọ̀ ní jí ní fosúgosùn lálẹ́ ọ̀dẹ ọ̀run.
Láyéláyé rẹ̀ wọ́n fọwọ́ kọ ọmọ mi mọ́ o, èjìká dùn ní mélòó tejò kéèyàn kọ́kọ́ mọ̀ fọwọ́ pọ̀ ọmọ mi lórí débi wípé yóò àwọn ará kọ lórí.
Wo má sọ bá ọmọ ọlọ́gbọ́n sùn ọfàṣọ jóná ẹ mọ̀ pọ́gbọ́n òdojú oorun ni.
Oko ò ní jẹ́ ti bàbá tọmọ kọ́ mọ́ làálàá ọmọ rẹ kọ́.
A kì í lẹ ká mọ́ lè dánú bí ìyàlá ò ní lè kọ́.
Ẹ inú nínú tí kò bí ni kó tó dojú òyì òní tẹsẹ̀ kọ́yàn ní báyìí báyìí tó bá ní ti ń jáwọ́ jasẹ̀ nínú rẹ sọ́ọ̀tà kó jẹ́ kí n gbọ́.
Ọba ní ọbínú ọ̀lẹ́bà nǹkan jẹ́ jù o.
Jagun wo ṣoṣo ó pa mí lọ́mọ. Jagun kọ́ mi lẹ́yìn ọ̀kan.
Lọ́ọ̀kú ọ̀fẹ́ o.